Ọwọ́ àwọn ìjọba Amẹ́ríkà náà tún ti tẹ Dangote àti Àtìkù. Tí bá níná ń jó lórí omi, ẹni lọ kérú ẹ̀ wá o. Ah! Kábíyèsí Elédùmarè, ọmọ Yorùbá, ó ti set. Ìròyìn kan ló ń kọ̀ mí lára báyìí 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 báyìí. Mo sọ fún yín, mo ní everybody ló máa jẹ breakfast, everybody. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo wo lọ, mo wò bọ̀, mo rí pé no, ọ̀rọ̀ yóò ń sọ̀rọ̀ tí mo gbọ́dọ̀ dákẹ́ sí, ọ̀rọ̀ tí ta gbọ́dọ̀ jẹ́ kí gbogbo ẹ̀yin èèyàn wa gbọ́ ni. Mo sọ fún yín, mo ní ta bá ń pariwo síta, tẹ̀yìn share, tẹ̀yìn comment, tẹ̀yìn tí ẹ̀ ń ṣe oríṣiríṣi nǹkan tó máa jẹ́ kí fídíò ẹ lọ viral, ó máa débi tó yẹ kó dé. Now, ẹ wo nǹkan tó tún ṣẹlẹ̀ nísìnyí. Àmọ́ bí àwọn yẹn náà ń sá lọ ni wọ́n ṣe mú wọn, nobody knows. But àtìgbà tí wọ́n ti pàṣẹ tó pa fáwọn ọmọ wọn yẹn, gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí ní sá kíjokíjo, wọ́n sá káàkiri torí pé wọ́n mọ̀ pé t'Amẹ́ríkà bá dé, they are all targets, they are all targets. Wọ́n mọ̀. Ẹ̀yin àgbààgbà wa nílẹ̀ Yorùbá, ẹ dìde, ẹ má wò wá níràn, ẹ má wò lẹ̀ Yorùbá níràn. Ẹ̀yin náà, ẹ wo àwọn tí ẹ̀ ń torí wọn má ṣe tiwa, ẹ wo tó wá ṣẹlẹ̀ sí wọn nísìnyí. Ẹ́ nígbà tí mo wo lọ wò bọ̀ pé ọ̀rọ̀ tí Dangote gbà ọ́ lè jẹ́ wọ́n wá, ẹnìkan wá pàkíyèsí mi sí fídíò kan. Fídíò yẹn wà lọ́wọ́ mi, mo máa play ẹ̀ fún yín tẹ́ máa gbọ́. Nínú fídíò yẹn, wọ́n ṣó àwọn afẹ̀míṣòfò kan tí wọ́n pọ̀, wọ́n dẹ̀ ṣó táǹkà epo kan tí epo táwa ń jìyà tá fẹ́ rà tá rówó rà, epo táwọn bàbá wa fẹ́ rà tí wọ́n rówó rà, epo táwọn ìyá wa fẹ́ rà tí wọ́n rówó rà, epo táwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tá fẹ́ rà tá rówó rà, òun ni wọ́n gbé odindi táǹkà lẹ́ẹ̀ fáwọn afẹ̀míṣòfò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti sọ̀rọ̀ lórí fídíò yìí. Wọ́n ní ṣé ká sọ pé wọ́n hijack ẹ̀ ni? Tó bá hijack ẹ̀, ó sure 100% tracker máa wà lára ẹ̀, tracker ó máa wà lára ẹ̀. Tẹ́ bá dẹ̀ wò lọ wò bọ̀, ẹ rí i pé ìṣọwọ́ bu epo ṣe kinní yẹn, ẹ ti mọ̀ pé kò ń ṣègbà àkọ́kọ́ tó máa ṣe lélẹ́yìí. They have been doing it for a very long time. Abájọ a máa ń wò pé báwo làwọn people ṣe ń survive, ṣé irú ayé tó ń jẹ lélẹ́yìí? Ah, kábíyèsí Elédùmarè. Ẹ jẹ́ tí ọkọ play fídíò ilé fún yín kẹrin. Nígbà tẹ̀lé fídíò hàn mọ́ ní à táǹkà ìwọ̀n orúkọ Dangote sí i, ó ní ẹ kiri ẹ mọ̀, ojú gbà mí tì. Wọ́n á sọ lọ́kàn mi pé ṣáwa Yorùbá ṣàṣírí ayé wa ni, àṣírí ayé wa, àwọn olórí kọ̀ọ̀kan la ṣìyàn yá. Ẹ jẹ́ sáré kí fi fídíò yẹn hàn yín. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti máa rí fídíò yẹn. Ìyẹn tún wá kéré, ó tún ní fídíò kan tí mo fẹ́ fi hàn yín tó jẹ́ pé ẹni tí ó bá wà emotional, kó má wulẹ̀ wo fídíò yẹn. Now, fídíò mẹ́fà ló wà lọ́wọ́ mi. Mẹ́ta ṣe play níbẹ̀, mẹ́ta ò ṣe play. Tí bá play mẹ́ta tí ò ṣe play yẹn, ẹ orí social media lè lana, so I'm not gonna do it. Tí bá tiẹ̀ máa ṣe, kò ní jẹ́ báyìí báyìí. Now, ẹ jẹ́ kí ọkọ play àwọn ilé ìfún yín náà kẹ́ lè mọ̀ wípé gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ látàárọ̀, mo mọ tí mò ń sọ o. Èmi ọmọ yín Masbi TV, mi ì dẹ̀ sí nínú ẹnìkan ẹ tí ọba fi kọ́ bọ́dì. Now, mo fẹ́ kẹ́ ká jọ wo fídíò yìí, ẹ lè mọ̀ wípé ìjínigbé, ìpànìyàn, it is a calculated, organized business fáwọn kan. Tẹ́ bá dẹ̀ lọ gbogbo àwọn attack tí wọ́n ẹ rí pé all the attack Are all calculated attacks. Báwo làwọn tó wà lórí ọ̀kadà tó ṣe máa overrun ẹni tó wà nínú fighter jet, tó máa overrun ẹni tó gbé machine gun dání, tó máa overrun ẹni tó gbé RPG dání? Gbogbo nǹkan táwọn boys yìí need làwọn sponsor àwọn ń fún wọn, all in the name pé wọ́n fẹ́ Islamize Nigeria. Nigeria is a secular state. Ní orílẹ̀-èdè Nàìjíríà, fìlà tí mo dé yìí, mo lè gbé sílẹ̀ kí bẹ̀rẹ̀ sí ní tapoli. Òfin Nàìjíríà gbà. Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè, kò ń ṣe orílẹ̀-èdè ẹlẹ́sìn, kò ń ṣe ìlú tí ó lẹ́sìn. Ìlú tí ó lẹ́sìn ní Nàìjíríà. Nàìjíríà is a secular state. Oníkálukú lè ṣe ohun tó wù ú. Ẹ má yẹ kó tọ́ yín o. Ẹni tó bá sọ pé Christian genocide sí Nàìjíríà, olórí burúkú èèyàn ni. Àwọn fídíò kan wà lọ́wọ́ mi níbi tí àwọn Islamist tí wọ́n tó àwọn bíi 100, wọ́n dẹ̀ gbé fire extinguisher, wọ́n dẹ̀ fi fọ́ orí àwọn ẹni yẹn. Ìyẹn tún kéré. Ṣèbẹ́ mọ́ kí ló máa fi launch RPG yẹn, tó máa fi launch àdó lóru RPG tó máa gbé lọ́bàá ẹ̀, kí tó fi máa ń lọ, kí ni launcher ẹ̀ yẹn, kí tó máa ń yọ owó báyìí, tó máa ń gùn, tó máa ń tìkì yẹn, ẹni yẹn dẹ̀ gbé, ó dẹ̀ fi fọ́ orí gbogbo wọn lójú wọn. Look at that trauma. Ó dẹ̀ mú, ó dẹ̀ fi fọ́ gbogbo orí àwọn ẹni yẹn sílẹ̀ lẹ̀. Ó fọ́ yàmàyàmá bí ìgbà tí pọ̀pọ̀ tó bá já, tó ti pọ́n dáadáa, tó wá jábọ́ pẹ́ẹ́, ṣe mọ̀ kó máa túká ni? Bí ó túká gan, kò ní ṣe tó mọ̀. A dẹ̀ ń sọ fẹ́yìn èèyàn wa, ẹ fẹ́ gbọ́. À ń sọ fẹ́yìn bàbá wa, ẹ fẹ́ gbọ́. Gbogbo àwọn àgbààgbà ní north tó jẹ́ Fúlàní wọn, bó ṣe jẹ́ pé apààyàn làwọn ọmọ wọn, ajínigbé làwọn ọmọ wọn, wọ́n ń protect wọn. Àwa táwa kì í ṣe apààyàn, tá jẹ́ àjìjàgbara, ẹ̀ lè jà fún wa. Kódà ẹ wo bí a ṣe ṣe wàhálà. Bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tábàárí nǹkan náà rírin eré ò ṣe rí fìrí. Gbogbo àwa ọmọ Yorùbá abọ́sẹ̀yìn olóyè Sunday Ìgbòho, gbogbo ẹ̀yin lọ́balọ́ba láti orí alákọ̀ọ́kọ́ dórí ọba tó gbẹ̀yìn, àwa ṣàfi gbogbo yín, abẹ̀yìn àkàrán yín sáwọn bàbá wa di àsìkò yìí. Àwọn ọba ta lè sọ pé a gbọ́ response lẹ́nu wọn, bóyá ni wọ́n tó 10, but ìyẹn ò sọ̀rọ̀ ẹ̀ níyì, kò sọ̀rọ̀ ẹ̀ ní. Ṣùgbọ́n mo kọ̀ mọ́mọ́ sọ̀rọ̀ ìkéjì tó gbà lọ kó lè gbà bọ̀. Ẹ wo fídíò yìí.
Ẹ ojú mi nìkan kọ́ ní òrèlè yìí o. Ńgbà mo rí fọ́nrán ìmú ní yé, gbogbo wa la gbọ́dọ̀ jọ rí o.
Jẹ́ kí ẹ̀rọ gbogbo Tanker.
Àwọn àtìláwí rèé o. Àwọn àtìláwí rèé.
Kábíyèsí lórí.
Petrol náà ń bù yàfùyàfùn yìí. Petrol táwa ń ronú ká tó rà.
Àwọn kan accuse pé Dangote ló ní ìsọ bẹ́ẹ̀ o.
Òun náà ń dà sínú machine yìí.
Allegedly, that's what
Wọ́n dà sínú machine tí wọ́n á fi kúrò
I'm reporting what I heard.
Wọ́n tún ṣe fídíò. Wọ́n ṣe fídíò kẹ́ wò ó, kẹ́ tún wo new update nígbà tí ó sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Nígbà tí ó sí nǹkan kan tí ó ṣẹlẹ̀, ẹ jẹ́ á máa tanra wa, ẹ jẹ́ á máa tanra wa.
Ṣe rí tanker? Ṣe rí?
Báwo ni tanker yìí ṣe dé inú igbó yìí gangan gangan?
33,000 litre.
Báwo ni tanker yìí ṣe débẹ̀? Ǹjẹ́ wọ́n hijack tanker yìí? Ẹ jẹ́ á bi ara wa. Tí wọ́n bá hijack ẹ̀, ṣé tálákà lè ní irú tanker epo yìí ṣá?
Lórí ti fẹ́ ni.
Possible? Olówó tó wà ní tanker yìí, kí ni ìgbésẹ̀ tó gbé tí ò fi rí tanker yìí track, tí ò fi rí tanker yìí mọ location tó ń wà gbà? Irọ́ ń parọ́ fúnrọ́ ni. Bóyá wọ́n ti di gbé tanker yìí láti wá fi feed wọn, láti jẹ́ kí ìrìn àjò wọn kó lè rọrùn, kó lè rí ibi máa jí wa gbé.
Can you imagine?
Ransom. Èrò wa.
Ṣé máa fídíò sọ eléyìí? Ṣé Ìgbòho ló sọ?
Wọ́n tún ṣe fídíò ẹ̀. Wọ́n lè ṣe fídíò ojú gbogbo wọn ṣò.
Yeah, they don't care. 33,000 litre Ní tanker yẹn.
Àwa tí à ń gbìyànjú. Tí à ń gbìyànjú.
Ẹ̀rù bó ṣe gbọ́ epo fún wọn gbòkúgbò.
Àwa ni wọ́n máa lépa. Pẹ̀lú tó bá péré èmi ààrẹ.
Ẹ̀ mọ́ kí wọ́n ti ṣe tipẹ́.
Gbogbo wọn tó bá ń wò mí tó ń sọ pé tèmi pọ̀, tó.
Ń wá aburú fún mi, aburú máa bá ẹ wò. Kí ìlú má bàjẹ́ làwa wà fún, kí ìlú má bàjẹ́ làwa wà fún. Ẹ̀rí tó ń ṣe epo náà dà sínú táǹkì, inú táǹkì machine yìí.
Má bínú bí wọ́n sùn ní ìsìnmọ́jú.
Wọ́n ṣòfò ìta wọn. Ẹ lè rí wọn track, ẹ lè rí wọn track, ẹ lè rí wọn track.
Jẹ́.
Wọ́n wá gbé odidi tanker epo, odidi tanker epo.
Fún àwa tá a bá rí fídíò yẹn dáadáa, mo mọ̀ wọ́n máa ṣó ẹ̀ dáadáa ni kọ́ máa lọ gbé kiri channel yẹn. Now, wọ́n wá tanker epo, wọ́n strip ẹ̀ pẹ̀lú yellow, white ní tanker wá strip ẹ̀ pẹ̀lú yellow or grey or something ṣá. Àwọn tó jẹ́ leader àwọn Fúlàní terrorist, wọ́n wà lórí tanker, wọ́n wá keg 50 litre, wọ́n gé sí méjì, wọ́n wá fi gbọ́n epo, wọ́n wá so okùn mọ́, wọ́n á ju ní tanker yẹn, wọ́n á fi gbé epo bá kó bá wọ́n á wọ́n fill gbogbo àwọn ọ̀kadà yẹn full tank kí movement wọn kó lè continue. Tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ la ní nǹkan ni àwọn Nigerian Army làwọn náà ti dúró tán wẹ́ṣá, mi lè blame wọn torí pé ìgbà tí fídíò yìí máa jáde, àwọn former administration ló wà ń bẹ̀. Ẹ má jà ká gbóná ọlọ́run mára no ìjọba sí nǹkan ló wà bẹ́ẹ̀ gbà tí fídíò yìí jáde. So kò jẹ́ kí èmi lè ìjọba Tinubu kọ́ ni mò ń sọ̀rọ̀ àti pé new chief of army defence tó wà bẹ́ẹ̀ sí kọ́ ló wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Olórí burúkú Christopher Musa yẹn ló wà bẹ́ẹ̀, ọmọ àlè olórí burúkú òun ló wà bẹ́ẹ̀ gbà yẹn tó ló kàwé. Ó lọ grant interview kan, ó ní láti máa sọ nínú interview yẹn pé kò sí genocide ní Nàìjíríà o, pé normal herders and farmer clash ni. Ní kí ni Fúlàní mélòó làwọn ọmọ Yorùbá ti pa? Fúlàní mélòó làwọn bàbá tó jágbẹ̀ ti pa? Wọn pa ẹni Fúlàní. Ẹ̀yin lẹ àwọn èèyàn yín ló ń pa àwọn bàbá wa mọ́lé torí pé olórí burúkú Christopher yẹn fẹ́ cover genocide yẹn. Ó wá ń sọ pé ẹ gé. Mò ń wo bí kẹ́ni tó interview yẹn kó mú microphone yẹn kó fi fọ́ ojú wèrè dànù, kó fọmọ lójú, kó fọmọ léyìn, kí gbogbo yín ẹ̀ dá sílẹ̀. Olórí burúkú, gbogbo yín lọ́lọ́run máa mú. Bàbá Tinubu á sọ fún yín, these people don't love you. Bàbá Tinubu, they don't love you. Wọn ò love yín tó àwa tájọ́ mọ yín, àwa tájọ́ mọ yín ká jẹ lábẹ́ yín, àwa làwa lè sòótọ́ ọ̀rọ̀ fún yín. Ṣé láwọn eléyìí tí ó bá ṣe pé jára yín, ẹ wo coup tí wọ́n organize tó fẹ́ fi yọ yín kúrò. Tó bá ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ nínú army lọ́wọ́lọ́wọ́, àwọn tó jọ̀gá pátápátá máa ń mọ̀ nípa ẹ̀. But inú mi dùn pé ẹ̀yin náà tó kúrò sẹ́pẹ̀ ẹ̀kẹ́ gbé ẹ ti fún gbogbo wọn ní compulsory retirement, tàbí bí ẹ lè sack wọn dè ní kẹ sack wọn yẹn, òun ló wà pa kẹ lè kó àwọn tó ń bọ̀ lọ̀lẹ́ yìí, kẹ lè kọ́ wọn lọ́gbọ́n. Ẹ bá yẹn tọ̀ yín o, mo ti wá realize nísìnyí wípé gbogbo àwọn Gúnmi tó jẹ́ captain nínú army nǹkan kan, mò ń fura pé ó dà pé repentant Boko Haram gan ni gbogbo àwọn leader Fúlàní tó wà in political post báyìí báyìí. Kó jẹ́ pé social media ni òtún àṣírí tí wọ́n gbà tí wọ́n tó mú wọn, tó recruit wọn sí NDA tàbí tó recruit wọn sí factory ẹ́. Torí tẹ́ bá lọ wò ó, gbogbo Fúlàní, ìwà wọn ìkọ̀kan náà, kò sí àtọ̀ kankan níbẹ̀. Ohun tẹ́ bá bá lọ́wọ́ Fúlàní ọmọ tó ń da màálù, òun lẹ máa bá lọ́wọ́ senator tó wà ní high post tó jẹ́ ọmọ Fúlàní. They think the same way. Gbogbo wọn máa ń ronú bíi màálù. Now, ẹ ká máa gbọ́ fídíò yìí lọ. Ẹ kẹyọ kan sì lélẹ́yìí ọ̀ ilẹ̀ tí wà rí ẹ̀yìn àti bàbá mi fẹ́ kó gùn, honestly, mi fẹ́ kí fídíò yìí gùn.
Láti sọ bí nǹkan ṣe dá, àwa ni wọ́n á máa lépa. Ẹni tó bá péré èmi Àrẹ̀mú níbi, ibi ló máa bá o.
Ẹni bá pe èmi Williams, Ẹni tó bá porúkọ mi níbi Olúwatósìn ọmọ Ògúnbíyì, Ẹni tó bá porúkọ mi níbi
Tèmi pọ̀. Kí ló má bàjẹ́ làwa wà. Ẹ̀rí tó ń ṣe epo náà ń dà sí
á ya wèrè, á já wọ̀jà lọ́sàn-án gangan.
Wọ́n ṣòfò ìta wọn.
Ẹ̀ bá mi ò
Ẹ lè rí wọn track, ẹ lè rí wọn track, ẹ lè rí wọn track. Wọ́n wá gbé odidi tanker epo, odidi tanker epo. Ọ̀rọ̀ ẹ̀ ti lọ fà. Ẹ jẹ́ ká lọ dira. Àmọ́ mi rèé fún gbogbo ìlú kọ̀ọ̀kan pátápátá, bó ti lè kó kéré mọ́ nílẹ̀ káàárọ̀ òjíire àti ibi tí ò kì í ṣe ilẹ̀ Yorùbá. Ẹ lọ dira o, Ẹ lọ dira kí kálukú àwọn security tẹ̀lé nílùú, ẹ lọ ró wọn lágbára. Stop wasting your time pé àwọn kan ló máa gbà yín. Ṣe rí àwọn tí ẹ fẹ́ ní kán gbà yín yẹn dandan, àtàná fi sẹ́nu tó máa fi fẹ́ yín lójú. Téèyàn bá lè fata sẹ́nu tó bá fẹ́yàn lójú, báwo
Ìyàwó olóṣèlú ilẹ̀ Yorùbá nìyẹn.
Dáadáa. Ẹ má jà tara update mo gbé fún yín yẹn o. Ẹ lọ jára yín, ẹ lọ jára yín. Àwọn eléyìí wọ́n léèyàn lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ilé.
Ṣó parọ́ ni? Wọ́n léèyàn lẹ́yìn náà. Ṣé tí ó bá léèyàn lẹ́yìn, wọ́n á gbé tanker fún kó àtàwọn ọmọọṣẹ́ kọ́fì lẹ́kọ̀ọ́. Àbí ìtẹ̀rí àwọn yẹn ṣọ́ máa sanwó epo tí wọ́n lò yẹn? We want the Nigerian government to look into this. Tanker yẹn, ó yẹ kó fish out ẹni tó ní yá, ó yẹ kó fish ẹni yẹn out pé báwo ló ṣe jẹ́, ṣé wọ́n hijack ẹ̀ ní? Tó bá hijack ẹ̀, ṣèbí insurance wà lára ẹ̀, tracker wà lára everything tí wọ́n lè fi mọ ibi tí mọ́tò yẹn wà ló wà lára ẹ̀. Then kí ló wá ṣẹlẹ̀ tí ẹ lọ bọ́ọ̀sì wọn mọ́bẹ̀? Tó bá yẹ pé Nàìjíríà jẹ́ ìlú tó ṣe kínní ni, drone lásán ló máa intercept wọn bẹ̀. Wọ́n á kàn ju ẹyọ kan sórí tanker yẹn tí kò wà lórí ẹ̀, tí wọ́n wà, tí wọ́n súnmọ́ra wọn, petrol máa gba náà já, á bẹ̀rẹ̀ sí ní máa finá kọrin àwò àwò wù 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 tí ó bá fẹ́ pa ogun wọn tán. It's part of it. À ń sọ fún yín pé ìlú tá wà yìí it's not for us. Yeah, it's not for us. Nísìnyí báyìí, Dangote ti ń yarí pé òun ṣe Fúlàní o, ọmọ Kánò lòun o, kìnìkan kìnìkan o. The same thing with kí lórúkọ, Àtíkù Abubakar. Dangote, ọmọ Kano State ló pera ẹ̀. Àtíkù ìyẹn náà wọ́n ṣe Fúlàní, òun ṣe kinní kan, òun ṣe gbá, òun ṣe. Tẹ́ bá dẹ̀ rántí nígbà táwọn Cameroon tó fẹ́ gba Bakassi, ó ní territory kan tó wà ní Nàìjíríà gbà tó yẹ pé wọ́n padà yọ̀ǹda ẹ̀ fún Cameroon. Àtíkù ló ṣiṣẹ́ yẹn. Later later ni bàbá Ọbásanjọ́ wá sọ pé àwọn ṣẹ̀ṣẹ̀ wá rí wípé àwọn èèyàn ẹ̀ ló ń jà fún, kò ṣe kó fẹ́ peace nígbà yẹn. Ó bá ṣe gbọ́, allegedly, wọ́n ní owó tí Àtìkù jí ní Nàìjíríà, wọ́n ní another ìran ẹ̀ 1 million to come, wọn lè ná tán. That is madness. Ẹ̀yin ẹ̀ wo nǹkan bẹ́ẹ̀, ṣówó la fẹ́ pè, ṣọ́lá la fẹ́ pè ẹ́? Òyìnbó kan sọ̀rọ̀ kan, ó ní àwọn àwa dúdú a lè ṣàkóso ara wa. Ó ní tó bá fi wá sípò agbára, a máa ṣìlò. Tó bá fi wá sípò ibi tí owó tí wọ́n tó ti ń jáde, a máa jí owó ìjìkújì. Tó bá fi wá síbi tó yẹ ká ti gbèjà àwọn èèyàn wa, a ò ní gbèjà wọn, a máa takò wọ́n ni. Àwọn ará àta yẹn gangan gangan la máa wá fàmúra bí ọmọ ìyá, which is not supposed to be. Ó ní àwọn mọ́tò kan tí Dangote ṣẹ̀ṣẹ̀ kó wọlé, about 520,000 trailer ni o. Òun rèé kókó bá dára pé Masbi kàn ń parọ́ fún yín látàárọ̀. Òun rèé títí Dangote rèé.
Dangote wan finish Nigeria. Shey, mama, work dey o. If you get your license and you sabi drive, Dangote go employ you. Salary dey okay. Dangote buy
Ẹ̀yin náà, ṣé kò sí yóò bá rù?
570,000 tankers. 570,000 tankers. Omo, NNPC go hear am. Omo, this one now, if you buy fuel from Dangote, Dangote go transport am come your filling station. You buy gas from Dangote, Dangote go transport am come your gas station. This one you no need to pay for transport again o. Just come and buy from Dangote. Come and buy from Dangote. And NNPC go collect woto woto.
Ẹ̀rí iṣẹ́.
They never see anything. Shey you see am? Na so e dey carry am dey go every blessed day o. Na so Dangote dey carry am dey go every blessed day. Every blessed day. Every blessed day. Every blessed day.
Ọmọ.
Ṣẹ́yìn náà ti rí, kò sọmọ Yorùbá nílùú, àbí kò sọmọ Yorùbá nílùú? Ẹ̀yin bàbá wa, ẹ máa empower àwọn èèyàn wa. Torí ẹnìkan, torí ọ̀la ni. Ogun lẹ́yìn bàbá wa ń kó ja, ogun lẹ́yìn lẹ́ ń kó ja ara wa tẹ́ ẹ̀ mọ̀ yìí. Reality làwọn máa sọ fún yín. Ẹ wá dúró mọ́tò tí Dangote kó wọlé nílẹ̀ Yorùbá. Kò sọmọ Yorùbá tó lè kó wọlé, àbí kò sọmọ Yorùbá tí ó lè run refinery ẹ, àfi Fúlàní. Now, ó di méjì, ó di fídíò méjì tí mo play. Kí n tó continue, ẹ jẹ́ a sáré dókè ọ̀hún once and for all.
Olùsádé ní pẹ̀lú abawọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo. Ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọdọ̀ tẹ̀lẹ̀ bí ògògò. Bó bá rìn bí ògògò, sísẹ́lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà lólórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀ ló jìgànjìgàn bí ẹkùn. Akọ̀nàbàtà òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ayẹrun. Táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀. Olóyè Máyégún Aníkúlápó. Oṣù òróró sùmàlú ló lé ọkiri ojú ogun. Ogun àkókò rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀. Àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra lẹ̀ kó dìde. Kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì o. Abániyẹ̀ràwọ̀ ẹni wò. Abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ. Ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í kórè olóńgbò ní ògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ̀ ló kọ́ lọ́lọ́.
Àmín. Now, nọ́mbà bàbá Máyégún lẹ ti gbọ́ tó pè yẹn. Ìwọ tó bá fẹ́ dira, o fẹ́ gbàwé ìgbélùú, o fẹ́ ṣoògùn tajà, o fẹ́ ṣoògùn iṣẹ́ àánú, o fẹ́ rúbọ kàkà tí ń kagún láyà, whatsoever, ẹ pé bàbá Máyégún. Ohun tọ́lọ́run fi rán wọn nìyẹn. Mo máa ń sọ níwájú Ọlọ́run àti ènìyàn tí wọ́n ń pè díẹ̀ rírọ́, mi ò mọ̀ wọ́n rí, mi ì rí wọn rí face to face, ṣùgbọ́n bàbá yìí ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Tá bá rẹ́ni tó ń ṣe dáadáa, ẹ jẹ́ ká encourage ẹ̀. Tá bá rẹ́ni tó mọ̀ nǹkan tó ń ṣe, ẹ jẹ́ ká bá wá àwọn tó fẹ́ nǹkan tó ń ṣe yẹn. Òun nìtẹ́rí tèmi ń ṣe. Gbogbo tèmi ń ṣe, ìmọ̀ ń ṣe torí pé gbájọ́ pa irú Yorùbá Nation ni. Yeah, tó bá pọ̀ ta Yorùbá Nation ni wọ́n ni tí wọ́n support Sunday Igboho, I'm not gonna advertise him. Even kọ́ fún mi ní 100 million gan, mi ní ṣe kábọ̀ sí bọ̀ sí. Ọmọ Yorùbá, we need to re-strategize. A ní láti tún ètò wa tò torí pé dùgbẹ̀dùgbẹ̀ tó mí lókè tó bá já, ọba mi ò ní rántí pé òun ti jọba mọ́, ọba mi ò ní rántí pé òun ti jọba rí. A lè ń sọ fẹ́yìn bàbá wa ń sìn ẹ̀ gbọ́. Ẹ jẹ́ kí Amẹ́ríkà máa bọ̀, ẹ jẹ́ kí Donald Trump máa bọ̀. Èèyàn ní Donald Trump. Tẹ bá rántí, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ń pa àwọn ìtàn irọ́ kan tẹ́ ẹ̀ mọ̀. Ẹ̀ ń sọ pé ẹ nígbà ayé Jonathan tí Trump wà ń bẹ́ẹ̀, tẹ fẹ́ ra irinṣẹ́, Trump ní òòtà. Irọ́ lẹ pa. Kò ń ṣe Donald Trump ló wà ń bẹ̀ nígbà ayé Jonathan, Biden ló wà ń bẹ̀. Biden ni, Biden ló refuse láti ta irinṣẹ́ ló láti ta ammunition fún wa, fún, sorry, fún Nigerian army, fún Nigerian government, not me o. Wọ́n refuse. Meanwhile, gbogbo àwọn Fúlàní kàbà wọ́n ti sá lọ bá Obama gbà yẹn pé kó jọ kó bá wọn yọ Jonathan. Níṣẹ́ ló kàn ń pa àwọn nílùú, ó ń ṣe gbá, ó ń ṣàwo. Wọ́n wá mú Christian genocide and other things àti ethnic cleansing, wọ́n fi ṣe kí ni? Wọ́n fi bàjọba Jonathan jẹ́. Gbogbo àwọn boys tí wọ́n lọ kó wọlé, ohun tó kó wọn wọlé fún gangan, torí ìkọ́ méjì ni. Alákọ̀ọ́kọ́, tó bá dìgbà election, wọn á ti ṣe fún wa fáwọn, ó máa jẹ́ kí kí ló ń pè, rigging á jẹ́ kó wà very very possible. Àwọn yẹn máa dìbò, wọ́n dẹ̀ tún máa tún bá wọn ṣe scope. Ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́kejì ni wípé táwọn bá parí election, Tó bá declare Jonathan as the winner, tí wọ́n declare Buhari, wọ́n á bẹ̀rẹ̀ ogun, wọ́n á bẹ̀rẹ̀ ìjà, wọ́n á bẹ̀rẹ̀ wàhálà, débi pé they are ready to ọ ṣetán láti dáná sun orílẹ̀-èdè tá à ń pè ní Nàìjíríà. Ṣùgbọ́n torí pé Jonathan ń ṣe olóṣèlú, ó dẹ̀ jẹ́ tó lọ́pọlọ, ó níbẹ̀rù Ọlọ́run, ó ní human feeling, he believe in human rights. Kí ló ṣe ń gbà yẹn? Ó yọwọ́, ó yọ ẹsẹ̀. Kódà òun lọ́kọ́ pé Buhari tó congratulate ẹ̀. Tẹ bá rántí dáadáa, tẹ bá rántí dáadáa, ẹ rí pé mi parọ́. So now, kó tó di pé ẹ máa tún go far, ẹ jọ̀ọ́, ẹ rà sáré dókè òun, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́, wọ́n ṣàfihàn.
Láàúlá Bitter Tea, ẹkùn tí ń wọ̀ yá ìjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú. Láàúlá Bitter Tea, ẹkùn tí ń wọ̀ yá ìjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú. Ìyẹn kidney stone yóò melt ẹ̀ ẹ́ sì yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wà dáadáa. Ìṣòro ara ríro ń kọ́? Láàúlá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wáyé gbòógì Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447 424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúlá Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ ọbẹ̀.
Now, ọmọ Yorùbá, nọ́mbà Láàúlá Bitter Tea nìyẹn. Ìwọ tí ọmọkùnrin ìwájú tí ó ti ní lọ báyìí, tó fẹ́ kó tóbi báyìí láàrin ọ̀sẹ̀ kan, yes, tradomedically tó nígbàgbọ́, bóyá kidney problem, liver problem, prostate cancer, arthritis, rheumatism, asthma, anything tó bá dàtí jọ mọ́rọ̀ àrùn, they deliver all over the world. Ẹ pè wọ́n. Ó ní kidney problem ní o, any type of àrùn tó bá ń ṣe yín, a lè fọwọ́ wọn sọ̀yà. Ẹ bá wa pín fídíò ìkóde gbogbo tó yẹ kó dé. Now, ọmọ Yorùbá, kí lẹ rí sọ̀rọ̀ Dangote àtàtìkù? Ṣé kọ́ máa kó wọn lọ ní àbí bò ó? Ẹ ká pàdé comment section.